Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Hey! Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, nǹkan kan mo tún gbé wá, eléyìí tún kàn mọ̀mọ́. Tẹ́ ẹ bá ń gbọ́ kò ṣeé mọ́ wò, kò ṣeé mọ́ wò ni. Àwọn nǹkan kan tún bí, àwọn àṣírí kan jáde, àwọn ọ̀rọ̀ kan tó papambarì. Hey! Mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi ti pẹ́, mo máa ń sọ from time to time pé tó bá tó àkókò kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ó máa ṣẹlẹ̀. Mo ní tó bá tó àkókò kan, ẹ̀kọ́ ó fojú mímu hàn. Àkókò yẹn ti dé báyìí, ẹ̀kọ́ ti ń fojú mímu hàn àti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Ṣùgbọ́n eléyìí ò dùn lẹ́nu tèmi nìkan. Màá mú fọ́nrán yẹn wá fún yín sìn, ẹ̀yin náà wò, ẹ lè gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n kí n tó mú fọ́nrán yẹn wá, mo tún kí gbogbo ẹ̀yin ojú tuntun tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ pé ẹ káàbọ̀. Ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ lè máa gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí i, ẹ subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá subscribe, tẹ́ máa rí kinní kan wájú ẹ̀ bí agogo báyìí ló ṣe rí, ẹ tẹ̀ sí i. Ìyẹn ni notification bell yóò sọ fún yín tá a bá ń ṣe live show lọ́wọ́, á sọ fún yín tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ má jẹ́ ń dá yín lágara, fọ́nrán yẹn rèé.
Ìjà là ń jà káàkiri, ariwo là ń pa. Mo fẹ́ popular, èmi ni mo fẹ́ jẹ́ kán mọ̀ mí, mo fẹ́ kán mọ̀ páwa la ṣe. Nǹkan tá à ń bá kiri nìyẹn, nǹkan tá à ń bá kiri nìyẹn. Aláfẹ́ dádúró, afẹ́ gbalẹ̀ wa, afẹ́ gbàlú wa, afẹ́ kí nǹkan dà. Àti ìbádébì kankan torí pé a ti rí àwọn nǹkan tá a fẹ́ gbà lọ́ọ̀kan. Ẹ̀ńkálukú wa gbé wa ẹ̀yọ jáde, àwa fi ayọ̀ pọ̀rọ̀, a fi ń ba gbogbo ẹ̀jẹ̀, a fi ń dàrú. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tá a raise hope wọn, tá a sọ fún wọn pé they have a brighter future. Òun ló ń kọ mí lóminú, òun ló ń dùn mí báyìí pé how much longer are we going to delay them? Because if you don't know it, we are delaying those young guys, this youth that we are clamoring and we are shouting and we are yelling that we are fighting for. We are the one holding them back now. We are the one delaying them. Because if we don't get it right and do it right and make it do what it's supposed to do, ṣẹ̀rá àwọn ọmọ yẹn, if care is not taken, if we are not careful, wọ́n máa padà wá máa mú wa lẹ́yọ kọ̀ọ̀kan tó máa máa nà wá. Wọ́n máa padà wá máa máa mú wa ní ẹyọ kọ̀ọ̀kan tó máa máa nà wá pé when you guys knew you are not going to do nothing for us, why did you raise our hopes? Why did you do that? Ó lè fi nǹkan tọ́ mi lẹ́nu wò náà, kó sọ fún mi pé kíní ìdún àbó dáa, kó wá ní kí n fètè kan wò, àbí kó wá dún wájú mi, kó máa jẹ́ kó máa ní ojú ẹ̀ lórí ètí ẹ̀ ò ní bá. Nǹkan tẹ́ ẹ̀ ṣe fáwọn ọmọ yẹn nìyẹn. That's what you are doing right now. Ojú yín lórí, ètè yín ò ní bá. Ṣé kò wá better kẹ́ kúkú jẹ́ kébi wọ́n máa pa wọ́n, kán má rí rárá rárá pé lóòótọ́ oúnjẹ yìí wà, ó dẹ̀ ṣeé ṣe a lè jẹ́, rárá dáa kẹ́ máa wá fóúnjẹ yẹn hàn wọ́n, kẹ́ wá máa fi ṣe ojú yín lórí, ètè yín ò ní bá? Àníwọ́ tó bá jọ̀dọ̀ náà tó ṣì wà pẹ̀lú àwọn tí ẹjọ́ lọ ń búyàn kiri on behalf of somebody, àbí tí àwọn kan ń sọ nǹkan fún ẹbí tójú ẹ̀ ò tó, ibi tó ò dé, tó ò mọ nǹkan tó ṣẹlẹ̀, tó jẹ́ pé wọ́n wá ń fún ẹ níròyìn ni nǹkan tí ò sojú ẹ, tó ò rẹ́ẹ̀rí ẹ, tí wọn náà ń bá wọn tẹ̀lé irú ọ̀rọ̀ yẹn.
Tó mọ̀ pé adìyẹ tó ń tọ̀ sí sasùn, sàárẹ̀ rẹ̀ ló ń bàjẹ́. Ohun tí gbogbo yín ń ṣe yìí, adìyẹ tó ń tọ̀ sí sasùn ni o, sàárẹ̀ rẹ̀ ló ń bàjẹ́ o. Kò sí anybody tí anybody ń ṣe, kò sí anybody tí anybody ń ṣe. Wọ́n tó bá rò pé torí pé kán lè ní o lè sọ̀rọ̀, àbí kán lè ní o lè kérò jọ, àbó o lè ṣe kinní kan, o wá bọ́ síta, o wá ń ṣe nǹkan tó wù ẹ́ pé tó bá máa dàrú kó dàrú, àbí ẹ èmi ṣáà ti kérò jọ, àbí ẹ èmi ṣáà ti ń sọ̀rọ̀ fún lágbájá ọmọ wọn ní ó di ọjọ́ alẹ́ kó tó yí ọlọ́mbrẹ́là. Ó dìgbà tó òrùn bá lọlẹ̀ àbí tójò bá dá kó tó yí ọlọ́mbrẹ́là yín pé ẹrù lẹ gbé dání, ẹrù ló wà lọ́wọ́ yín, ẹrù òun lẹ gbé dání. Ṣe rí ara nǹkan tó ń kó bá wa nìyẹn, ara nǹkan tó ń ṣe wá nìyẹn. And a lot of people máa ń ṣe mistake, wọ́n á ní ẹ Yorùbá ò dáa, Yorùbá ò dáa. Mò ń tẹnumọ́ fún yín, Yorùbá kọ́ ni ò dáa. Àwọn èèyàn kan wà tí ò dáa, wọ́n dẹ̀ wà láàrin Yorùbá. Wọ́n lè jọmọ Yorùbá, ọ̀pọ̀ nu wọ́n lè má jọmọ Yorùbá. Ẹ má máa wá fi irú wà tí àwọn yẹn bá ti wù kẹ́ máa sáré sọ pé Yorùbá ò dáa, bí Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. No, ó ń ṣe bí Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Kí wọn náà kó tó darapọ̀ mọ́ wọn, kó tó máa sọ pé bí Yorùbá ṣe rí nìyẹn, bí Yorùbá ṣe ń ṣe nìyẹn, wo sàkání ẹ̀, wo agbègbè ibi tí wọ́n ń gbé, wọnú ilé ẹ̀ níbi tó ti jáde. Ṣé bẹ́yìn ṣe ń ṣe ń lé tiyín nìyẹn? Ṣe bọ́mọ Yorùbá nìwọ? Ṣé bẹ́yìn ṣe ń ṣe ń lé tiyín nìyẹn? Ṣé bí agboolé tiyín ṣe rí nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń lu tiyín nìyẹn? Ṣé bí ìlú ẹ̀ ṣe rí nìyẹn? Kó tó bá wọn darapọ̀, máa put gbogbo blame yẹn pé bí Yorùbá ṣe ń ṣe nìyẹn. Ṣé bẹ́yìn ṣe ń ṣe ń bi tí wọ́n ti wá nìyẹn? Ìyẹn ni kò kọ́kọ́ wò. Wọ́n nílé là ń wò ká tó sọmọ lórúkọ, ilé la dẹ̀ tí ń kẹ́sọ̀ọ́ ròde. So kọ́kọ́ wo ibi tí wọ́n ti wá ná, because at times tí bá ń wo ẹ̀yin tẹ́ máa ń sọ pé Yorùbá ò dáa, bí Yorùbá ṣe rí nìyẹn, Ọlọ́run dáríjì mi ò, mi ò judge yín o. Èmi máa ń conclude ni pé okay, that's what you are used to. Ibi tó ti jáde wá àti nǹkan tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe rí nìyẹn ló jẹ́ kó agree ní pé Yorùbá ò dáa, bí Yorùbá ṣe rí nìyẹn. Èmi ní sàkání tèmi, mo mọ̀ pé àwọn èèyàn tí ò dá wà bọ̀. Ní sàkání mi, mo mọ̀ pé àwọn tó dáa ló pọ̀ jù. So tí bá máa make any judgement àbí tí bá máa sọ anything, I will base it on the good ones, torí àwọn ni majority tí wọ́n yí mi ká, tí mo dẹ̀ mọ̀ pé ìwà wọn ó sunwọ̀n, ìwà wọn dáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. So tí bá máa sọ̀rọ̀ Yorùbá àbọ̀mọ Yorùbá, nǹkan tèmi máa fi judge nìyẹn pé Yorùbá dá lédè, Yorùbá dá lẹ́yà, Yorùbá dẹ̀ dá léèyàn, ìwà wa dẹ̀ dá. A máa lè fẹ́ àwọn èèyàn burúkú tì láwùjọ wa, a lè wá wọn tì. Bọ́n bá ṣe wá wà tó, bọ́n bá ṣe pọ̀ tó, àwa tá a láa dá, tá a láa wà láàrin wọn yẹn, àwa ló yẹ ká wá máa fi example àti nǹkan táwa ń ṣe àti àìgbà fún wọn láti jẹ́ kí ìwà ìbàjẹ́ wọn kó gbilẹ̀ láàrin wa, òun ló yẹ ká máa fi lé wọn, ọ̀ ká máa fi kọ́ wọn pé kán yíwà padà, kán má ṣe bọ́n ṣe ń ṣe mọ́. Kì í ṣe pé káwa náà jókòó tì wọ́n ká máa bá wọn sọ pé Yorùbá ò dáa. As long as tẹ́yìn náà bá ti jókòó sídìí ọ̀rọ̀ yẹn tẹ̀dẹ̀ gbà bẹ́ẹ̀, ẹni tó fẹ́ ṣiṣẹ́ láabi tó ti mú ọ̀rọ̀ yẹn as an excuse pé wọ́n bá dẹ̀ sọ pé kinní kan, ah, màá ní Yorùbá, ah, bí Yorùbá ṣe ń ṣe nìyẹn, ẹ màá ní ẹ wọ́n ti lé pé lágbájá ló ń ja Yorùbá. Ẹ ti fún wọn láàyè nìyẹn, ẹ ti fàyè lẹ̀, ẹ ti fọwọ́ lẹ̀ fún wọn kán lè máa ṣe nǹkan tó wù wọ́n. Mo máa ń ṣàpẹẹrẹ kan fáwọn èèyàn, especially àwọn ọ̀rẹ́ mi tá a bá ń sọ̀rọ̀. Mo máa ń sọ pé kò sẹ́ni tó perfect, kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán, àmọ́ gbogbo nǹkan láyé yìí, bó bá ṣe fẹ́ lọ́kàn ni kó máa sọ, because ẹ rí ọ̀rọ̀ tá a tún máa ń sọ síta yìí, ọ̀rọ̀ tá a máa ń sọ síta yìí, yes, ó lè rò pé ò kì í ṣe wòlíì. Gbogbo nǹkan tó bá sọ síta, òun prophesy ni, òun pe nǹkan kan jáde ni, ó dẹ̀ ń pàṣẹ sínú afẹ́fẹ́. Òun pe nǹkan jáde, ó dẹ̀ ń pàṣẹ sínú afẹ́fẹ́. Tó bá ń pe nǹkan tí ò dáa jáde, tó ń pàṣẹ tí ò dáa jáde sínú afẹ́fẹ́, yálà síyàn àbí sí ara ẹ, especially sí ara ẹ àbí sí ohun tó ti ara ẹ jáde àbí tó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, mo lè bẹ bẹ́ẹ̀ tiẹ̀. Nínú gbogbo nǹkan tó ń pè yẹn, 7 out of 10 ẹ máa wáyé o, ó máa ṣẹlẹ̀ o. Ó kàn lè má lákèésí, o lè má mọ̀ ni. Tí gbogbo ẹ̀ ò bá wáyé, 7 out of 10 ẹ̀ máa wáyé. Ohun tó dá mi lójú tí mo mọ̀ ni mò ń sọ fún ẹ. Tó bá ń pe positive things around yourself all the time, tó dẹ̀ ń ṣe positive things, take note, watch ara ẹ, Máa wo nǹkan tó máa máa ṣẹlẹ̀ ní sàkání ẹ̀. Àwọn nǹkan dáadáa tó ń pè yẹn ló máa máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ nǹkan burúkú, nǹkan aburú náà ló ń tẹnumọ́ tó ń pè ní gbogbo ìgbà. I bet you ó máa ṣẹlẹ̀ o. Ó kàn lè má wàá lákèésí, kó máa rò pé nǹkan míì ni. O ò mọ̀ pé nǹkan tó ń fẹnu ẹ pè àti nǹkan tó ń ṣe, ìwọ ló ń attract ẹ, ìwọ ló ń pè wá. Nǹkan tó ń ṣe àti nǹkan tó ń ṣe, òun ló ń pè wá, òun ló ń pè wá. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n náà ń gbá bọ́ọ̀lù, àwọn bíi Ronaldo, àwọn bíi kí ló lóun jẹ́, Messi. Ẹ lọ wò wọ́n láti kékeré, ẹ lọ wo nǹkan tó ń ṣe, ẹ lọ wo bọ́n ṣe ń train, ẹ lọ wo gbogbo nǹkan. Òun ló bá wọn dàgbà yẹn, because àti kékeré wọn wọ́n ti pe nǹkan yẹn mọ́ra wọn wá ni wọ́n ti ṣe, even though they are not really sure if it's going to happen. Ẹ wo Beckham, wọ́n á ní "Bend it like Beckham." Beckham máa gbá free kick. Sàṣàlẹ̀ tó lè gbá free kick Beckham ń gbà yẹn. Anytime tí Beckham bá gbá free kick, tí ò bá ti jìnnà sí goal, a lot of people ní belief pé ó máa gbá wọlé, bọ́ọ̀ yẹn máa jẹ goalie ò lè mú. It's because he trained himself. Ó dẹ̀ attract nǹkan yẹn mọ́ra ẹ̀. I can say it because mo gbá bọ́ọ̀ dáadáa, mo sáré dáadáa. Most of the time, tá bá irú training táwọn ọmọ tẹ̀ ń wò tí wọ́n ń ṣe yìí, tá a bá dúró lórí field tá à ń ṣe, àwọn kọ̀ọ̀kan tèmi pẹ̀lú wọn jọ gbá bọ́ọ̀lù American bíi tán bá ń wò mí, they can testify to that. Tá a bá kó bọ́ọ̀lù ẹ̀, tá a bá ń gbá bọ́ọ̀, tí n bá sọ fún yàn pé àmá gbá bọ́ọ̀ yẹn ibi angle net ń bẹ̀ yẹn, ó dẹ̀ máa bá rin, ó máa bá rin, ó dẹ̀ máa balẹ̀. Mo ti ṣe rí dáadáa tó jẹ́ pé lẹ́sẹ̀ bóyá mo sọ bí 20 times, 15 out of that 20, bí mo ṣe sọ yẹn ló ṣe rí exactly. Mi ò lóògùn, mi ò ní nǹkan kan, but that was my thought. Mo pè é sínú afẹ́fẹ́, mo wá fi ìyànjú sí i wípé òkè tó tí mo bá fẹ́ kó babẹ̀, báyìí ni màá ṣe bend the ball, báyìí ni màá ṣe ṣe. Á jẹ́ fún ìyàlẹ́nu èmi gangan fúnra mi, nígbà tí n bá wá ṣe, exactly bẹ́ẹ̀ ló ṣe máa happen. Mo lọ́gàá kan gbà kan, ọmọ Nàìjíríà ni. Ó kọ́ mi lẹ́kọ̀ọ́ nípa profession kan ni. Tó bá ti wá ń sọ̀rọ̀, tó bá ń kọ́ wa, a máa ń bí ní question pé bọ́ẹ̀ àwọn iṣẹ́ ìtàn bá fẹ́ gbà yẹn, wọ́n á máa béèrè fún 5 years experience, 3 years experience. Àlẹ́ experience náà, tá a bá parí, báwo la ṣe tètè ríṣẹ́ nígbà tó máa ń béèrè experience? Ó ní ká má worry, ó ní bá a ṣe máa ṣe enter dẹ́ ń sọ yìí. Òun náà ń pè rẹ̀ ní pastor. Èmi ti wá wò pé okay, normal thing tí everybody máa ń ṣe àbí tó máa ń sọ fún wa pé ká ṣe, wọ́n á ní kó parọ́, wọ́n á ní kó parọ́ pé o ti ṣiṣẹ́ yẹn níbì kan rí. Even wọ́n lè ní kó parọ́ pé o ti ṣe ní Nàìjíríà, kó wá kọ experience 5 years. Then wọ́n lè ní ẹ àwọn máa form orúkọ company kan tí ò sí mbẹ̀, àwọn á wá pé kò ṣáà má worry, àwọn á fún ẹ nọ́mbà tán bá ti fẹ́ verify, tán bá pè àwọn làwọn máa ṣó ti yé yín. Ṣèbí tí ń wò pé ẹ tó pèrè ẹ̀ ń wòlíì ṣerú nǹkan tó náà fẹ́ ṣe ni. But to my surprise, ẹ nọ́mbà mi wà lórí ibẹ̀ yẹn, nọ́mbà tẹ́ lè pè mí sí lórí WhatsApp. Tẹ́ bá ti pè mí lórí WhatsApp, ẹ fi message lẹ̀ pé ẹ̀yin nìyẹn. Then if I have to give you my other number tẹ́ lè pè mí direct, I will send it to you. But ẹ kọ́kọ́ pè mí lórí eléyìí tẹ́ ń wò lórí ìkànnì yẹn, eléyìí tó sọ pé studio number yẹn, ẹ pè mí lórí ẹ̀ lórí WhatsApp. Tí mi bá gbé, ẹ send voice note pé ẹ̀yin ni, then I will call you back. Tí máa pè yín padà, á jọ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé kí n fún yín ní personal number mi, ẹ máa pè mí direct. Tó bá jẹ́ Amẹ́ríkà lẹ wà, yeah, I will give it to you. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ìgbà tó wá yá, ó wá sọ kinní kan, wá quote Bible. Ó ló wà nù Bible náà. Ó ní mi rántí ibi tó wà nù Bible mọ̀ bọ̀, mo rántí dáadáa tó ra check àdẹ̀bá ń bẹ̀. Ó lọ́lọ́ngàn sọ pé tó o bá ti lè rò ó lọ́kàn ẹ̀, o ti ṣe nìyẹn. Ibi tó bá ti lè rò ó lọ́kàn ẹ̀, o ti ṣe nìyẹn. Ìgbà tó wá sọ, mo wá wò mo lóòótọ́ màá nìdẹ́, mo wá wò kókè ń bo nìyẹn gbàjọ mọ́ nǹkan tá à ń sọ, tá à ń ṣe yìí. Mo wá notice pé ìgbà tá à ń ṣe course yẹn lọ, tá a dáàrin kan, à ṣiṣẹ́ kankan mọ́. Gbogbo nǹkan tó máa ń sọ pé ká ṣe, á ní pé ó yá, kó lọ, mo ti kọ́ yín ní nǹkan tí iṣẹ́ ìjẹ mọ́, ó yá, go and write a report, go and do this, go and do that and bring it tomorrow. Tábà wá dé, kinní yẹn ló máa wá wò. Gbogbo nǹkan tó wá ní ká ṣe yẹn, ó dàbí ìgbà téèyàn lọ ṣe practical iṣẹ́ tá à ń kọ́. Ó dàbí ìgbà téèyàn lọ ṣe practical níbì kan, Because ó ní assume pé wọ́n ti gbà ẹ́ síṣẹ́, ó ń ṣiṣẹ́ mi báyìí, wọ́n wá ní kó lọ bí báyìí, kó lọ gather nǹkan báyìí wá, kó lọ ṣe nǹkan báyìí. So go, so fúnra rẹ̀ rò ó lọ́kàn rẹ̀, envisage it pé o ti lọ, o ti débẹ̀. Create a different scenario fúnra ẹ, gbogbo nǹkan tó mọ̀ tó lè ṣẹlẹ̀ nínú iṣẹ́ yìí, irú problem tó mọ̀ pé ó lè wáyé, then kó provide solution sí, kó wá solution sí, kó solve ẹ̀, kó ṣe gbogbo ẹ̀. Tó bá ti dọ̀la, kó gbé wá, a máa wá yẹ̀wò in class. And we started doing that. Everybody started writing reports. Everybody started acting like pé a ti wà lẹ́nu iṣẹ́, a ti lọ, a ti dé hospital yẹn, a ti lọ wo àwọn nǹkan kan, a ti rí àwọn nǹkan kan. At the end of the day, it became part of me. And when I start speaking láàrin àwọn èèyàn, àwọn èèyàn máa ń rò pé mo ti ń ṣiṣẹ́ yẹn ti pẹ́. Àmì tí mi ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn o, mi ti ṣe rí o. I'm only learning. Àwọn èèyàn máa ń ròyìn pé, "Ah, bọ́bá ẹ̀ good o, ó ti ń ṣe kinní tipẹ́. Wo bó ṣe ń sọ̀rọ̀, wo bó ṣe ń sọ, wo bó ṣe ń ṣe kinní kan, wo bó ṣe ń analyse." Kí ni mo fẹ́ fàyọ? Ìgbà tí ó máa di pé à ń wáṣẹ́, à ń kọ application, à ń kọ experience, ó wá sọ fún wa, ó ní, "That will be your experience. Gbogbo nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe tẹ́ ń ṣe ń gbà yẹn, òun ni experience yín, because most of you, everything you did, you have gone way farther than the people that have been on the job for 5 years. Ẹlòmíì ti wà lẹ́nu iṣẹ́ yẹn for 5 years. Nǹkan tẹ́yìn mọ̀ yẹn, tẹ́ ń kọ yẹn, tẹ́ ń ṣe yẹn, wọn ò mọ̀, because àwọn ò tí ì wà expose sírú àwọn problem tẹ́ create fúnra yín, tẹ́ sọ solution tẹ́ sọ fún yẹn. Àwọn ò tí ì wà expose sí rí. Ẹnu nǹkan táwọn bá rí níbi iṣẹ́ ni wọ́n ń treat. But èmi ti fún ẹ̀yin ní oríṣiríṣi scenario, nǹkan míì gan tí ò lè ṣẹlẹ̀ gan, mo ti create ẹ̀ fún yín. Mo ní kẹ́ lọ wo pé báwo la ṣe máa solve problem yìí. Ẹ̀dẹ̀ wá èyí tí ò pé, àjókòó, àjọ discuss ẹ̀. Ibi tó yẹ ká correct ńbẹ̀, àti correct. So o ti mọ mistake tó ṣe. By the time we finish all these things, kò sí kankan nu wa rárá tí ẹ̀rù ń bà pé wọ́n máa pè òun fún interview pé òun ò ní pass. Why? Because àpèmọ́ra ẹni là á pè tèmi dire. A ti pè mọ́ra wa, a ti ṣe mọ́ṣẹ́, a ti kọ́ ọmọ school wa. So ó hard fún anybody láti question intelligence wa àbí integrity wa, because if you ask me a question on that field, màá answer fún ẹ. Ẹ̀rù ò ní bà mí, màá break it down fún ẹ, nítorí pé mo ti prophesy ẹ everyday. Mo ti ń sọ everyday bíi pé mo lọ bẹ̀, even though mi ì débẹ̀ rí. Mo ti ń sọ everyday bíi pé mo ti débẹ̀ rí, and it became part of me. Ó dẹ̀ make it easy now. Tó bá jẹ́ pé negative things náà la wọ́n program sí wa lórí, àbí la lọ ń ṣe bẹ́ẹ̀ yẹn, ta káràmásìkí ẹ̀, ta káramọ́, ta ṣe bẹ́ẹ̀ yẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn o. Negative things yẹn, ó máa become part of us, ó máa di ara wa. Nǹkan tá a dẹ̀ máa máa attract nìyẹn until tá a bá tún reformat brain wa, tá a bá tún kúrò nídìí nǹkan yẹn, tá a tún gbé nǹkan míì tó dáa pé kíní yóò dáa, kò wúlò fún mi, kò lè gbé mi débi kankan. Ọ̀pọ̀lọpọ̀ wa wá ní a máa ń ní ìfẹ́ àfẹ́jù sí èèyàn tí a bá ti fẹ́ràn. Yá, kò sí nǹkan tó ní láìfí àbí tó burú mbẹ̀ kéèyàn fẹ́ràn èèyàn. Kò sí nǹkan tó burú mbẹ̀. Nǹkan tó dáa jù láyé ni ó dáa kéèyàn fẹ́ràn èèyàn, kéèyàn fẹ́ràn ọmọlàkejì ẹ̀, kó dẹ̀ fẹ́ràn àwọn èèyàn tó wà ní sàkání ẹ̀. Gbogbo bó bá ṣe fẹ́ràn èèyàn tó, ò tí ì fẹ́ràn ẹni yẹn ní ọ̀nà tí Ọlọ́run ní ká gbà fẹ́ràn ara wa. Tó o bá lè bẹ́ nìyẹn sòótọ́ ọ̀rọ̀, o ò tí ì fẹ́ràn ẹni yẹn tó tó o bá lè pe ẹni yẹn ṣàkíyèsí níbi tó bá ti ń ṣe àìdá àbí tó ti ń ṣe àṣìṣe. O ò tí ì fẹ́ràn ẹni yẹn tó. Ìfẹ́ ẹ̀tàn nìyẹn, ìfẹ́ ojú nìyẹn, ìfẹ́ pé o ní nǹkan tó fẹ́ gain lọ́dọ̀ ẹni yẹn nìyẹn. So ẹ̀rù ń bà ẹ́ láti bẹ́ nìyẹn sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ̀rù ń bà ẹ́ láti sọ fún ẹnìyẹn pé, "À, kíní yìí, ẹ ṣe ṣe báyìí, ẹ bá ti ṣe báyìí, kádẹ̀ lẹ ṣe báyìí, bóyá kò bá dẹ̀ better o." Ò ń bẹ̀rù láti sọ bẹ́ẹ̀ fẹ́ nìyẹn. Then definitely o ò fẹ́ràn ẹnìyẹn, o kàn ń ṣe ni, ojú ayé ló ń ṣe. Irú àwọn èèyàn yẹn náà ń pè ní sycophant. Mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wa á máa bú àwọn olórí, á máa bújọba, á máa sọ gbogbo ẹ̀. But at the end of the day, Nǹkan ẹyọ kan lèmi sì máa fi mú àwọn tán wà ní government àbí tí wọ́n lórúkọ tí a máa ń bù yìí, nǹkan kan mo máa fi mú wọn mọ́lẹ̀ pé òkè, ṣé àwọn náà wá jẹ́ ọmọdé ni? Ṣé wọn lè fẹsẹ̀ ara wọn rìn sígboro, wọn lè bọ́ síta fúnra wọn kí wọ́n check pé, okay, what's going on out there? What are people saying about me? What are people complaining about? Kí ni wọ́n náà wọ́n ń fẹ́? Mo rò pé gbogbo nǹkan tí àwọn èèyàn tí a jọ ń ṣiṣẹ́ ń sọ fún mi pé wọ́n ń fẹ́ láti ṣe, mo rò pé a ti ṣe gbogbo nǹkan tí ó yẹ ká ṣe. Kí ló dé táwọn èèyàn ń pariwo? Kí ni ó dé tó ń pariwo orúkọ mi? Let me go out there fúnra mi, jẹ́ tiẹ̀ fetí mi gbọ́, jẹ́ tiẹ̀ dọ́gbọ́n kọ́ má mọ̀ pé mi ni kí tiẹ̀ wò ó, kí ni àwọn èèyàn ń sọ ń pa mí ń ta ń bẹ̀ yẹn. Bọ̀ irọ́, àwa kóra wa jọ, a sọ pé nǹkan ò dáa, aláàfẹ́ ìgbà fẹ́ gbára wa kó nú ẹ̀. But the same thing ta ní àfẹ́ ta ní kò dáa yẹn làwa náà bẹ̀rẹ̀ tá à ń ṣe láì tí ì débì kankan. Àwa fẹ́ sọra wa di nǹkan yẹ̀yẹ́ tí wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́ tájá tẹran. Ẹni tí ò tẹ kó tó sọ̀rọ̀ sí wa gan wá fẹ́ máa sọ̀rọ̀ sí wa. Àwọn tí ò yẹ kọ́rọ̀ gbẹnu wọn gan wọ́n wá fẹ́ máa sọ̀rọ̀. Àtẹni tó jẹ́ pé láti ilẹ̀ gan ìrìn àjò yìí, iṣẹ́ ibi ló wá ṣe. Nígbà táṣìírí fẹ́ tú tí wọ́n sá jáde, gbogbo wọn náà tún ti fẹ́ máa dọ́gbọ́n gbórí wọlé padà sí nígbà tán ti rí pé ròǹgbà àwọn ti fẹ́ máa ṣẹ. Ìgbésẹ̀ báwọn fẹ́ kó dàrú ni ó sì ti ń dàrú. Wọ́n wá ń padà wá, wọ́n sọ fún yín pé ṣèbá sọ fún yín nǹkan tá à ń sọ ńjọ́ yẹn nígbà yẹn ni. Àwọn tó jẹ́ pé oníranù aláìníkan ṣe ni wọ́n. Àwa la gba gbogbo ẹ̀ láàyè o. Ní ìsìn bá ọ̀pọ̀ dẹ̀ tún ti ń rò pé à opportunity ni ẹ ṣèbí lágbájá ń sọ fún wọn, wọn tẹ́tí, wọn sọ pé kinní kan. Ẹlòmíì nínú lágbájá tẹ̀ ń sọ yẹn, ìlara àtìjà ara wọn ni àwọn ń jà ńgbà tí wọ́n ń ja ìjà tí wọ́n ń jà. Gbogbo ohun tí àwọn ń sọ, àwọn náà ń ṣe níṣe pé tinú mi ni ó ṣẹ, ohun tèmi bá ti sọ ni ó ṣẹ, kì í ṣe pé wọ́n dúró sórí òótọ́ sọ. So ẹ má lọ ṣe mistake láti máa gbérú àwọn yẹn nísìnyí, máa sọ pé ẹ ṣèbí lágbájá sọ, ṣèbí jà tí lágbájá ń jà nìyẹn. Irọ́ ni, kò ń ṣèjà tó ń jà nìyẹn, ìjà tarẹ̀ wípé èmi ni ti lágbájá, nǹkan tí àwa bá sì ti sọ ní lágbájá ó ṣe, ìjà tí wọ́n ń jà nìyẹn nígbà yẹn. Ibi tí adé dúró sí, nǹkan tó wà ńlẹ̀ ńsìn ó yàtọ̀ sí yẹn gédéǹgbé, kò jọra wọn, kò jọra wọn. So ẹ má gbé síra wọn, ẹ má sì gbé síra wọn. Ara nǹkan tán fi dàrin àjò irú nìyẹn. Àwọn míín sì wà dì sí i tó yẹ pọ́n ti róòótọ́ tán sì mọ̀ pé kínní à tá a bá máa move on o, a gbọ́dọ̀ yanjú whatever the differences. Bàwọn náà dúró ń dúró pé à bọ̀ọ̀rọ̀ lágbájá máa wá ṣẹ, nǹkan tí lágbájá ti sọ pé ó máa ṣẹlẹ̀, tí lágbájá sọ fún wa, á wá padà máa fọwọ́ lálẹ̀ fún wa pé ẹ ṣèbí mo sọ fún yín, ṣèbí ti tèmi ló wá padà ṣẹ. Òun lẹlòmíì inú yín ń rò. Ẹ fi pé nǹkan tó yẹ kó jẹ́ solution yẹn, we are not going to go that way, nítorí pé ẹ ń rò pé àlágbájá máa wá rò pé èròǹgbà nù àbí nǹkan tóun sọ ló wá ṣẹ. Nǹkan tí ò dẹ̀ yẹ́yìn ni pé èròǹgbà nù ẹ̀ àti nǹkan tó sọ kọ́ ló ṣẹ. No, ẹ pé mi ń sọ fún yín pé ọ̀rọ̀ wà tó pọ̀, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. A máa gba nǹkan tá a fẹ́ gbà, a máa yanjú nǹkan tá a fẹ́ yanjú. A wà tutọ́ síra wa lójú dáadáa ńgbà yẹn. Bọ̀ ńgbà yẹn, á mọ̀ pé a ti gbalẹ̀ wa, kì í ṣe pé àwọn èèyàn kan wà nù yà àbáwọn èèyàn kan wà ń bì kan tá a máa fi tiwa dìlé wọn. Nígbà yẹn, a máa wá sọ fúnra wa, a máa pú nkálukú, á jẹ́ kára wa, á sọ fúnra wa kí nkálukú mọ bóun ṣe jẹ́ àti ibi tó nkálukú wà, pé ẹnìkan ò lè máa fọwọ́ lálẹ̀ fẹ́nìkan. But at least ẹ jẹ́ àti ẹ̀ ṣe nǹkan tá a la fẹ́ ṣe ná. Ẹ jẹ́ agbọ́ra wa yé. Nígbà tá a bá gbọ́ra wa yé, tá a bá yanjú ẹ̀ tán, ẹ̀hẹ́n, á wá decide ńgbà yẹn pé ó yá, ẹja pera wa, ẹja sọ́tún bí nùbí. Ẹni tó bá wá ní ẹ tóníjà náà lòun fẹ́ ṣe mọ̀ ṣe bá ti achieve aim wa àti gbà nǹkan tá a fẹ́ gbàǹgbà yẹn, ẹ̀hẹ́n, á wá jọ máa yanjú ẹ̀ pẹ̀lú ara wa. Bàbá ṣe máa yanjú ẹ̀, bàbá ṣe máa yanjú ẹ̀, tọ́rọ̀ wa fi máa yéra wa ni. Bọ̀ kò sáyè yẹn sìn. Eléyìí ò ń ṣe time tó yẹ ká wá pa gbogbo nǹkan tó yẹ ká ṣe tì. Ok, ẹnu ẹ̀ la wà tá àti débi kankan. À ń gbọ́ kúlẹ̀kúlẹ̀, à ń gbọ́ wúlẹ́wúlẹ́ pé bóyá. Ok, go ahead.
À ń gbọ́ wúlẹ̀ wúlẹ̀ wúlẹ̀, à ń gbọ́ wuyewuye pé wọ́n sọ pé wọ́n fẹ́ pass water bill tipátipá. À ń gbọ́ yẹn lẹ́gbẹ̀ẹ́ kan lélẹ̀, tèmi sì ń rẹ́rìn pé ẹ̀ẹ́n, okay now, ẹ jẹ́ àdúró ká máa wò ó. Ẹ jọ, ṣé tó bá jẹ́bi ká ti fọwọ́sowọ́pọ̀ tí ọ̀rọ̀ wa yéra wa, tí gbogbo àmọ̀ nǹkan tá à ń ṣe, pẹ̀lú pé a tiẹ̀ ń gbọ́ pé wọ́n ń gbìyànjú pé wọ́n kàn fẹ́ déédéé pass water bill lóru, ṣé kò ní nǹkan tó yẹ ká ti ṣe? Kò ní nǹkan tó yẹ ká ti sọ? Kò ní ọwọ́ tó yẹ ká ti wú? Ṣùgbọ́n ìjẹ́ ẹnikẹ́ni nínú wa ìjà tiẹ̀ rójú yẹn báyìí? Ǹjẹ́ anybody tiẹ̀ rí yẹn rò? Nígbà tó jẹ́ pé a sì ń bára wa jà lọ́wọ́, a sì ń pariwo lọ́wọ́, nkálukú ń flex muscle, nkálukú ń flex muscle lọ́wọ́, nkálukú ń flex muscle lọ́wọ́ ní nǹkan tí ò necessary, ní nǹkan tí ò wà important, tí ò ní meaning. Mo sọ tẹ́lẹ̀, mo dẹ̀ tún tún sọ, yes, alágbè tó ṣubú ó lè sọ dàrà, but alágbè tó ṣubú tí ó bá sọ di àrà, á jẹ́ alágbè tó farabalẹ̀, tí ò ṣe alágídí, tí ò dẹ̀ kí ń ṣe onígbéraga. Alágbè tó bá jẹ́ onígbéraga, alágídí, tí ò farabalẹ̀, tó bá ṣubú, ó ṣubú, ó ṣubú nìyẹn, ó ṣubú, ó ṣubú nìyẹn. Bọ̀ tó bá jẹ́ ẹni tó farabalẹ̀, tí ò ní ìgbéraga, àá àwọn tó kù ẹ máa rọ̀gbà yíká, wọ́n máa sùrùbò, wọ́n máa sọ dára mọ́ máa ráyé lọ́wọ́ ni pé ara ló ń dá o, kò ṣubú o, ara ló ń dá o. Nǹkan tó nígbà bá pe gbá ẹ̀ ni wọ́n máa bá pè é. Nǹkan tí onígbà bá pe gbá ẹ̀ náà máa bá pè é. Tó nígbà bá sọ pé èkíkàrà lòún gbé kalẹ̀, yes, èkíkàrà ni. Tó nígbà bá dẹ̀ sọ pé igbá ni mo gbé kalẹ̀ yìí o, igbá yìí ó ṣe iyebíye o, bẹ́ẹ̀ ni igbá ẹ̀ tó gbé kalẹ̀ igbá ni, ó dẹ̀ ṣe iyebíye. Nǹkan tó ó bá pè é, òun làwọn èèyàn máa bá pè é, bẹ́ẹ̀ ni wọ́n á dẹ̀ ṣe bá ṣe àpọ́nlé ẹ̀. Nǹkan tá a gbé kalẹ̀ ń sìn, tá a sọ fún gbogbo èèyàn, òun náà náà ń bá wa ṣe, òun náà orúkọ tá a pè náà náà ń bá wa pè. Àpọ́nlé táwa fúnra ara wa fún, òun náà náà ń bá wa fún yẹn, òun náà ń bá wa fún yẹn. Èmi dẹ̀ tún tún sọ, mo tún tún sọ lénìí, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bí a ṣe bí ò ṣe, bí b ṣe bí ò ṣe, bí c ṣe bí ò ṣe, bí d ṣe bí ò ṣe, Ọlọ́run ló ní ìrìn àjò yìí. Ọlọ́run máa rìn parí, ó sì máa ṣe nǹkan ẹ̀. Ọ̀nà tí ó gbà ṣe ni ò ní yí ẹnikẹ́ni. Anybody lè máa ṣe anything, yes, ó lè jára nǹkan tó máa ran ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà ṣe lọ́wọ́ náà nìyẹn. But trust me, at the end of the day, Ọlọ́run ló máa ṣe nǹkan ẹ̀ tó máa gborí yẹn. Gbogbo ẹni tó bá dúró tó jókòó ń jókòó pé àwa la máa ṣe, la máa gborí yẹn, ẹ̀ ń tanra yín ni, ẹ̀ ń tanra yín ni. At the end of the day, Ọlọ́run ló máa gborí yẹn. Ẹ ṣe kúkú wá farabalẹ̀, kẹjẹ́ ká pe àwùjọ tó níròònú, ká jókòó, ká pe àrò àti ọ̀dọ̀fin nú wa. Gbogbo ẹni tọ́lọ́run bá wá fẹ́ lò nú wa, ká wá farabalẹ̀, ká fi sùúrù sí, ká fi jọmọlúàbí sí, ká fi jọmọ ènìyàn sí. K'anybody má ru ṣódà sókè, k'anybody má ru ga. Ká wá jọ ṣe kínní, ká yanjú ẹ̀, because it's very simple. Ó ló simple bàjẹ́ jù. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Bó tẹ̀ jẹ́ pé èmi ò pè k'anybody lọ fa jàngbọ̀n, mi ò dẹ̀ sí fún ìjàngbọ̀n. Ẹ jẹ́ ká gbà pé àti ẹ̀rójútu àmọ́ nǹkan tó kàn. Ẹ wá jẹ́ ká gbà pé èṣù lọ ṣe àwọn ará bí wọ́n wá láwọn sign ní water bill, tí gbogbo ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá bá dà síta pátápátá, àwọn ò gbà, kò sí nǹkan kan tíjọba kankan fẹ́ ṣe sí. Gbogbo àgbáyé ló máa rí. Àti bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ lọ, anything tó bá yẹ kó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ó lè gbàbẹ̀ máa ṣẹlẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àtorí nǹkan kan ṣe nǹkan kan ní Ọlọ́run ọba o. Bọ̀ ìyẹn lè ṣẹlẹ̀ nígbà tá a bá gbọ́ra wa yé.
Tẹ́ bá rántí nígbà kan, ìgbà tí àwọn mẹ̀sàsínì àǹdẹ́, ìgbà táwọn Boko Haram gan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, táwọn sójà bá ti fẹ́ lọ pa wọ́n, kí ni wọ́n ń ṣe? Wọ́n á kó àwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké jáde síta síwájú. Àwọn sójà ò ní lè pa wọ́n, wọn ní lè ṣe nǹkan kan. Àwọn tó ń ṣiṣẹ́ aburú tán ń ṣiṣẹ́ láabi nìyẹn o. Ẹ wò wọ́n bọ́ ṣe gbilẹ̀ lẹ́nìí, ẹ wò wọ́n bọ́ ṣe di nǹkan tí apá ò ká mọ́. Ká tó wá sọ ẹ̀yin tí ẹ fẹ́ ṣe nǹkan dáadáa, tẹ fẹ́ gba nǹkan re, ṣùgbọ́n tó kàn kú pé kí kálukú ní sùúrù, kó ní kálukú ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ ọkàn, kí kálukú ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo wa, kò sẹ́ni tí ò lè pe Ọlọ́run, kò dẹ̀ sẹ́ni tí ò lè jáde pé òun rí nǹkan báyìí àbó ń ṣe nǹkan báyìí, which anybody ò dẹ̀ lè attack anybody pé irọ́ ló ń pa àbí òótọ́ ló ń sọ. Bọ́ ẹ jẹ́ kán bá ìwà bí Ọlọ́run yẹn náà, ẹ jẹ́ kán bá lára wa, ẹ jẹ́ kán bá nínú wa, ẹ jẹ́ kán bá lọ́wọ́ wa, ẹ jẹ́ kán bá nínú nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ kó dàbí pé ọgbọ́n inú ara wa, nǹkan ara wa là ń ṣe. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ tọ́rọ̀ òye, wọ́n ti ń tààmù ọ̀rọ̀, wọ́n ti ń yí gbogbo ẹ̀. Nígbà tá à ń sọ yìí pé ẹni tó bá jàre ńgbà míì, tí ò bá farabalẹ̀, tí ò mẹjọ́ rò, tí ò dẹ̀ ní sùúrù tó, ó lè padà jẹ̀bi. Aláàrẹ máa ń padà jẹ̀bi dáadáa, ṣọ́bàǹkà ní tó yẹ pé gbogbo èèyàn máa rí báyìí pé ah, ẹni yìí o, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tí ò dáa fún ni o, wọ́n dẹ̀ ń fíràn ẹni o, àbí wọ́n ṣe báyìí fún ni o. But at the end of the day, tó bá lọ make àwọn move kan, tó ṣe àwọn action kan, the same people tí wọ́n sọ pé alágbájá yìí, wọ́n tọ́jà ẹ̀ ní, wọ́n ṣe nǹkan tí ò dáa fún ni, àwọn náà ló máa kọ́kọ́ pé ah, fọlẹ̀ tó wá ṣe, o ti wá jẹ̀bi toró ti bọ̀rọ̀ lójú jẹ́. Aláàrẹ a máa padà jẹ̀bi dáadáa bámbám, ṣọ́ báńkà ni. Ẹni tó bá jàre tí ò ní sùúrù, ó máa ń padà jẹ̀bi dáadáa, tí wọ́n á dẹ̀ dá lẹ́bi gan, tẹ́bi yẹn máa serious. Ohun tá a rọra fi ń ṣeré yìí, tá a rọra fi ń ṣeré yìí, pàápàá jùlọ the so-called youth, tẹ́ rò pé nǹkan ṣeré, tẹ́ rò pé we can just talk anyhow, we can just do anyhow, a lè búra wa, a lè yàmàyàmà ara wa, a lè tọ́ bọ́ra wa lójú. Ẹdìẹ tó ń tọ̀ sí sasùn ni o, sàárè ara ẹ̀ ló ń bàjẹ́ o. Ẹdìẹ tó ń tọ̀ sí sasùn, sàárè ara ẹ̀ ló ń bàjẹ́. Yes, anybody wọ́n bá dìbò, anybody lè di president. Ẹ lè lọ́mọ Yorùbá ni ẹ yóò ṣe ọdún 8. But we kept asking you these questions. After 8 years, ẹ jẹ́ ká gbà pé wọ́n jẹ́ kó lọ ọdún 8. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ó dẹ́mi ẹ̀ sí, ikú ò ní pa, àrùn ò ní ṣe. What will happen after 8 years? What will happen? Because ẹ lè wá sọ fún mi pé tó bá máa kú òun bẹ́ẹ̀ lọ́dún 8, yóò tún fọmọ Yorùbá mi síbẹ̀ o. Ẹ má ṣe mistake yẹn, ẹ má gbé yẹn wá, ẹ má sọ o. Gbogbo wa la mọ̀ pé nǹkan tí ò ṣeé ṣe, tí ò ní ṣẹlẹ̀ ni, right? Gbogbo wa la mọ̀ pé tó bá happen bẹ́ẹ̀, gbàrà tó bá ti ń kú bẹ́ẹ̀ báyìí, àwọn ará bí ń bọ̀ wá gbé ọmọ wọn síbẹ̀ padà. Èmi kàn ń sọ yẹn ni o pé ẹ jẹ́ ká agree pẹ̀lú yín pé ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbà pé ó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó wá lo ọdún 8 gbáko, ó wá ṣẹlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá wá dá gan, wá ṣe oríṣiríṣi nǹkan. Ẹ jọ, kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ọdún 8? Ẹ jẹ́ rán yín létí o, bàbá Awólọ́wọ̀ ṣe nǹkan mèremère sílẹ̀ Yorùbá gan o. Wọ́n ṣètò àwọn nǹkan ọrọ̀ ajé tó lè máa mú owó wọlé sí ilẹ̀ Yorùbá, fún ilẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n ìgbà tí ìjọba ológun dé, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n dà papọ̀, wọ́n kó sábẹ́ ìjọba àpapọ̀. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n pa gbogbo àwọn investment yẹn, wọ́n pa wọ́n rẹ́ pátápátá ni. They destroy them. Nígbà yẹn, ojú gbogbo wa ò tí ì là, iye wa ò tí ì ṣí pé there is an agenda, ó ní reason, ó nídìí. Now, àwọn kan máa dìde, wọ́n máa sọ fún wa, ah, èèyàn kan ṣe Lagos now, ìjọba àpapọ̀ fún lówó now, ẹ wo bó ṣe ṣe Lagos nígbà tó ṣe. Ṣé owó ẹ̀ ló mú jáde tó fi ṣe?
Was it not the money that were being generated, the revenue generated in Lagos State, that he was spending on Lagos State? And he was actually not spending all the money, all the revenue generated in Lagos State on Lagos State. He was pocketing a lot of it. Was that not what happened? Torí àwọn kan máa jáde, wọ́n máa ná àwọn mọ̀rọ̀ sọ, àwọn mọ̀rọ̀ analyse. But wọ́n ti gbàgbé pé bàbá tiẹ̀ lọ sí school, Ọlọ́run gbọ́pọlọ sí wa lórí náà. Bàbá mọ ìṣirò, a sì lọ́pọlọ lórí náà. A sì lè fojú wo àwọn nǹkan kan náà. Bàbá sọdẹ rí amẹsẹ̀ kò lọ náà. Wàá gbé mi náà sí position yẹn, kẹ́ fún mi ní gbogbo agbára tẹ́ fún ẹnìyẹn gbà yẹn. Kò wá wò bóyá mi ní ṣe better than that. Let's call a spade a spade. Ẹ jẹ́ ká stop láti máa deceive ara wa. Àwọn idiot kan máa jáde wá ní wọ́n ń sọ̀rọ̀, ẹ gbé bàbá tí yín wá. Mi ò lè gbé bàbá mi wá torí bàbá mi ò lè ṣe irú nǹkan tí bàbá yín ṣe yẹn. Bàbá mi ò lè ṣe irú nǹkan tí bàbá tí yín ṣe yẹn. Bàbá mi ní bẹ̀rù Ọlọ́run. That's why I can't bring my father. Bàbá mi ní bẹ̀rù Ọlọ́run. Kò lè ṣe irú nǹkan tí bàbá tí yín ṣe yẹn. Torí ẹ máa ń rò pé ẹ mọ̀rọ̀ sọ, ẹ lè jèrè ọ̀rọ̀ lára àwọn èèyàn kan panu mọ́. A dẹ̀ ń respect ara wa ní. Wípé Yorùbá kan ni gbogbo wa, ní láti máa jà. A ní láti máa jà. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ń rò pé alágbára, a máa ń rò pé ẹ kinní kan, mo rí báyìí, mo tó báyìí, mo dà báyìí. Yeah, I know some will say àláìlá irọ́ ni. Nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí gbogbo ẹ̀ ń dàrú yìí, abilu, èdì, àṣàsí, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, gbogbo ẹ̀ náà kó papọ̀. Gbogbo ẹ̀ náà ránṣẹ́, yàtọ̀ sí pé wọ́n tún rán àwọn èèyàn kan pé ó yá, ẹ̀yin náà lọ bẹ̀, gbogbo ẹ̀ náà ṣe papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kan ń janu, ah, èmi láíláí, èdì kankan ò lè dì mí, èdì kan ò lè ràn mí. Ó ti rẹ̀ ẹ́ because ó ti wù ẹ́, ó ti wù ẹ́. Ibi tó yẹ kó ti dọra ní sùúrù, kó dẹjú, kó lè rí mú, kó rọra wò pé òkè, báwo kí ní ṣe rí báyìí, òkè, ṣé ìjà ló wá yẹ ká fi ṣe next thing ni àbí ká ní sùúrù? Òkè, kí la lè ṣe láti dẹ́kun kínní kó má bàjẹ́ ju ibi tó dé lọ yìí, ká fi tún ṣe? Are you thinking about that, or you are still going ahead? Ìwọ náà darapọ̀ mọ́ pé ẹ kíní kan tó bá máa dà kó máa dà, wọ́n bú lágbájá, wọ́n sọ̀rọ̀ sí lágbájá, èmi náà I must talk back to them. Ṣebí nǹkan tí gbogbo wa sọ dà nìyẹn? Ṣebí nǹkan tí gbogbo wa sọ dà nìyẹn? Mo sọ láàárọ̀ ẹ̀, mo tún tún sọ. Ẹni tí wọ́n bá ń forúkọ ẹ̀ jáde, tí wọ́n ń bú àwọn èèyàn, tí ò jáde kó wá sọ̀rọ̀ pé òun ò rányàn kankan ṣe, pé ẹ má lo orúkọ mi láti bú yàn, ẹ má lo orúkọ mi láti máa sọ̀kò ìbànújẹ́ àbí òkò ọ̀rọ̀ sí anybody, yálà sí sọ̀rọ̀sọ̀rọ̀ àbí sí ẹnikẹ́ni lára àwọn tó wà lókè àbí sí anybody, ẹ má fi orúkọ mi sí. Ẹni tó bá fẹ́ búyàn, ẹ jẹ́ kó jáde, kó jókòó, kó ní èmi Michael o, èmi Dr. Michael o, mo fẹ́ bú lágbájá, kó sì bú. Ṣé mọ̀ pé nìyẹn máa mọ̀ pé Dr. Michael ló ń bú òun, òun àti Dr. Michael làwọn jọ lọ́rọ̀. So ọ̀rọ̀ yẹn ò ní kan àwọn tó wà lókè, because ọ̀rọ̀ náà is láàrin Dr. Michael àti ìyáàfin Fúnkẹ́ Ìyálájé. Ṣẹ́rí pọ́rọ̀ yẹn ò kẹ́ anybody bẹ́ẹ̀ yẹn? Ìyẹn làyè máa fi gba àwọn àgbàlagbà láti pé Dr. Michael àti Dr. Fúnkẹ́ Ìyálájé pé ẹ wá, kí ló ń ṣẹ̀yìn méjèèjì? Ṣé nǹkan ta ní kẹ́ wá ṣe ní? Ṣé nǹkan tẹ́ gbé dání nì? Wọ́n á lè bá wa wí pé ká tọwọ́ ọmọ wa baṣọ. Bọ́ngbà tí Dr. Mike Ọlá bá bọ́ síta tó lòun gbèjà alágbájá tó wà lókè, tó wá ń bú Dr. Fúnkẹ́ Ìyálájé, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ parí ìjà yẹn? Ẹni tó dẹ̀ wà lókè tí Dr. Mike Ọlá lòun gbèjà yẹn kò jáde wá sọ fún gbogbo èèyàn pé mi ò rán Dr. Mike Ọlá ń ṣe o, ẹ bá ń sọ fún kó má lo orúkọ mi mọ́ o. Ẹ jọ̀ọ́, ta ló máa parí ìjà yẹn? Ta ló máa parí ẹ̀? Nígbà tó jẹ́ pé ẹni tó yẹ kó àwọn tó yẹ kó parí ẹ̀ lókè náà láti mórúkọ wọn bọ̀ yí pé títorí tiwọn la ṣe ń ṣe nǹkan tá à ń ṣe. Ta ló máa wá pè wá sákèsì?
Ta ló máa bá wa wí? Ta ló máa parí ẹ̀? Ohun tá à ń sọ ni. Tá bá dẹ̀ ti mẹ́nu bà, tá bá ti sọ, àwọn mìíràn jáde wá ní ó ń bú lágbájá, ó rí lágbájá fín, àrífín ni. Àrífín kọ́, àrífín kọ́. Mo ti sọ fún yín, ẹ̀tọ́ ọmọ sóbì ni. Ọmọ lè bá ìyá àti bàbá ẹ̀ wí tí wọ́n bá ń ṣe nǹkan tí ò dáa. Ọ̀nà tí ó kàn gbà bá wọn wí ló máa yàtọ̀. Kò lè sọ̀rọ̀ sí wọn ṣákaṣàká, kò lè bú wọn, kò lè ṣépè fún wọn, ṣùgbọ́n nínú action ẹ̀, ó lè pè wọ́n ṣàkíyèsí láti jẹ́ kán rí pé ohun tó ń ṣe kò tẹ́ òun lọ́rùn. Kò dẹ̀ ní gbèsè ẹ̀yìn ẹnìkankan nínú wọn. Ìyẹn làwọn gáfi wá rí i pé ó dáa, ohun tá à ń ṣe kò dùn mọ́ àwọn ọmọ wa nínú. Àmọ́ níwọ̀n bá àgbà tí wọ́n bá ti ń rí nínú àwọn ọmọ yẹn tó ń pọ̀n sẹ́yìn wọn, èyí tó pọ̀n sẹ́yìn ìyá, èyí tó pọ̀n sẹ́yìn bàbá, tó ń pọ̀n káàkiri, wọ́n lè mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yẹn ò dáa, pé kò bójú mu. Wọ́n lè mọ̀ láéláé. Àbí ẹni tó fẹ́ parí ìjà tó jẹ́ pé torí ẹ̀ lẹ́ṣẹ̀ dájà lẹ̀ lẹ́ṣẹ̀ ń jà, báwo ló ṣe fẹ́ parí ẹ̀? Báwo ló ṣe fẹ́ parí ẹ̀? Nínú ilé kan náà, example ni o, one family, àwọn ọmọ wa ń jà, wọ́n wá ń jà, wọ́n wá ń jà. Bàbá àtìyá ò lè parí ẹ̀ nítorí pé àwọn ọmọ tó ń jà yìí, apá kan support bàbá, apá kan support ìyá. Wọn wá lè parí ẹ̀. Ṣé wọn pé tára àtà bá dé, ó dàbí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ni pé èébú àlọ́ ní tahun, ta bọ̀ ní ta náà. Èébú àlọ́ òun ní tahun, ta bọ̀ ta náà ni. Ìwọ tó o bá gbọ́ Yorùbá débẹ̀, ìjàpá ni wọ́n ń pè ní ahun, ìjàpá. Ṣẹ̀wọ̀n pé gbàtà kéré tá à ń dàgbà, wọ́n máa ń fi ìjàpá sọ oríṣiríṣi ìtàn fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìtàn yẹn ni pé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ìjàpá ọlọ́gbọ́n àrékèrèkè, ìwà bí ká jalè, ká mú nǹkan ní nǹkan, ó tún wà lọ́wọ́ ìjàpá. Ṣe é rántí? Wọ́n ní ìjàpá ó wá lọ sóko, ó lọ jíṣu àna ẹ̀wà, àna ẹ̀ ẹni tó fún níyàwó, ó lọ jíṣu ẹ̀wà. Ìyẹn wá ka mọ́, ó wá mu, ó wá só sẹ́tí ọ̀nà, ó kó su tó kó síwájú ẹ̀. Láàárọ̀, gbogbo àwọn tó ń lọ sóko, wọ́n wá ń bá jàpá ń bẹ̀. Wọ́n wá rí tán kọ́ sí láyà pé olè tó jíṣu àna ẹ̀ wà. Wọ́n wá ń bú jàpá pé olè ọtẹ̀ tún wá jalè jalè títí tí iṣu àna ẹ̀ lọ wá kó ọtí ẹ̀ lójú tì àna ẹ̀ mọ́ ni. Ekálukú ń loko, wọ́n ń sọ bẹ́ẹ̀ sí jàpá, wọ́n ń bu. Àmọ́ gbà tí wọ́n ń padà bọ̀ látoko, nígbà tílẹ̀ ọjọ́ ti rọ̀, tílẹ̀ ti ṣú, wọ́n sì bá jàpá níbi tí wọ́n mú sí. Ó wá ṣe wọ́n ní kàyéfì, wọ́n wá ń wò ó pé ah, kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀? Ó ju iṣu tó wá kó lọ ni. Wọ́n wá padà, wọ́n wá ń bú àna ẹ̀ pé ah, irú àna rándanrandan wo náà wá nù, irú àna òsì wo wá nù, ó wá ju ẹnu iṣu tó jí kó lọ ni. Ó wá so mọ́lẹ̀ látàárọ̀, ó wá gbé síbi, ó wá fi ń ṣẹlẹ́yà, ó wá fi ń ṣẹ̀sín. Ṣe ti rí i pé èébú àlọ́ ni tahun, tabọ́ ń ta náà? Ìwọ tán bá ń lo orúkọ ẹ tán fi ń búyàn, tán fi ń da nǹkan rú tó sọ̀rọ̀, ó sì ń jẹ lọ báyìí, ó sì ń dùn. Mo fọlọ́n bẹ̀yìn, ẹ rántí pé wọ́n ń padà bọ̀ wá bú ẹ̀yin náà. Torí kó má bàa rí bẹ́ẹ̀ lèmi ṣe ń bẹ̀yìn. Bẹ́ẹ̀ tiẹ̀ ní bọ́ síta máa ṣe fọ́nrán, máa sọ pé kẹ́nikẹ́ni má lórúkọ yín búyàn. Ẹ pé àwọn tẹ bá mọ̀ pé ó yẹ kẹ́ ẹ pè, tẹ́ lè bá sọ̀rọ̀ pé kí wọ́n make sure pé wọ́n forúkọ yín bú ẹnikẹ́ni, wọn ò dẹ̀ forúkọ yín sọ̀rọ̀ sí ìyàn. Ẹ sọ pé kán má sọ̀rọ̀ bọ́n bá ṣe fẹ́ sọ̀rọ̀ o. Wọ́n nítorí tọ́mọ bá dáràn ló ṣe ń lórúkọ. Ẹ jẹ́ kó ní kálukú lọ máa forúkọ ara ẹ̀ dáràn tó bá fẹ́ dá. Ẹ jẹ́ kó ní kálukú lọ máa forúkọ ara ẹ̀ dáràn tó bá fẹ́ dá, kán má forúkọ yín dáràn mọ́. Ọ̀rọ̀ tó ní kálukú bá fẹ́ dá, ẹ jẹ́ kán lọ máa forúkọ wọn dá, kán má forúkọ yín dá mọ́, kán má porí yín síbẹ̀ mọ́. Yes, mo ń rọ́pọ̀lọpọ̀ tó ń jáde sọ pé ẹ kí n wo show, ẹ mọ gbogbo nǹkan tó ń ṣe yìí. I'm sorry to say, I find it hard to believe that, sir, ma. Mo find it hard láti believe yẹn. No, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. You knew what is going on.
Ẹ má jà máa fẹ̀kọ́ tanná fúnra wa, ká máa parọ́ fúnra wa pé ẹ wọn kì í wo ṣó wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, especially tó bá ti di pé with this gravity, pẹ̀lú gravity tí gbogbo kìíní yẹn gbé wáyìí àti nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹni tó bá ní ẹ mọ̀ ẹ gbọ́, irọ́ ni ẹni yẹn ń pa. Gbogbo ẹnu ni mo fi sọ, irọ́ lẹni yẹn ń pa. Ògbólógbò onírọ́ lẹni yẹn, onírọ́ ayé àtọ̀run ni. Ẹni tó bá lẹ́ẹ̀ gbọ́, onírọ́ ayé àtọ̀run lẹni yẹn. We are going into a new year. Ọdún tuntun là ń wọ̀ lọ yìí. Ó máa jẹ́ nǹkan àǹfààní, ó dẹ̀ máa jẹ́ nǹkan ìdùnnú. Even if that is going to be the only and last achievement ẹ máa achieve kọ́dún yìí tó parí, èmi bẹ̀ yín, mo rọ̀ yín ni o, mi ò táṣẹ pa o, mi ò tọrọ sọ sí anybody o. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe àtúnṣe láàrin yẹn. Anybody má fi orúkọ yín bú anybody mọ́. Anybody má jáde on your behalf láti máa bú anybody àbí máa sọ òkò ọ̀rọ̀ sí anybody mọ́. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, tí Dr. Michael bá fẹ́ sọ̀rọ̀, kó jáde kó sọ̀rọ̀ lórúkọ ẹ̀, tí gbogbo èèyàn rí i pé Dr. Michael ló ń sọ, kò ń ṣe ẹnìkankan ló rán Dr. Michael. Kí Dr. Michael kó má gborúkọ yín wọnú nǹkan tó bá ń sọ tó máa tàbùkù bá anybody. Enough of that. Tó bá jẹ́ that will be the only achievement tẹ máa achieve kọ́dún yìí tó parí, because ẹ jẹ́ sọ fún yín, any other achievement tẹ rò pé ẹ ti achieve tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti dànù o, ẹ ti dànù, ẹ ti dá gbogbo ẹ̀nù pátápátá. Iyán ti di àtúngún, ọbẹ̀ di àtúnṣe ni. So if this will be your only achievement this year, which I will so much respect you if you can do it. Kódà màá wà nínú àwọn tó máa gbàṣà, tó máa máa kọrin, tó máa máa jó pé ẹni tó bá lẹ́ẹ̀ achieve nínú ọdún yìí, ògbólógbòó onírọ́ nírú ẹni bẹ́ẹ̀. Nítorí if you can quell this, if you can quench this fire, màá gbà fún yín, màá bẹ́rí fún yín, màá gbà yín lọ́gàá gbogbo yín. But if you cannot, mi ò rí anybody gẹ́gẹ́ bí olórí láàrin yẹn. Mi ò rí anybody gẹ́gẹ́ bí olórí. Òbí tó bá lè kó àwọn ọmọ jọ tí àwọn ọmọ wa ń jà tó ń forí gbára wọn tí ò lè parí ẹ̀, èmi ò rẹ́ni yẹn gẹ́gẹ́ bí òbí dáadáa. Èmi ò rí ẹni yẹn gẹ́gẹ́ bí òbí dáadáa. Ọ̀tọ̀ ní ìjà pé àwọn ọmọ ń jà láàrin ara wọn o, ẹ má ṣì mí gbọ́ o. Tó bá jẹ́ ìjà àárín àwọn ọmọ ni, it's a different thing. But ìjà pé ó ti ń gbé orúkọ òbí dání, ìgbé ìdí tá a fi ń jà torí àwọn òbí wa ni. No, òbí tí ò bá ti lè parí irú ìjà bẹ́ẹ̀, kó pe irú àwọn ọmọ bẹ́ẹ̀ pé if you are fighting on my behalf, mi ìrìn ẹ̀ṣẹ̀ má jà torí mi mọ́. Òbí yẹn ò ń ṣe òbí dáadáa. Òbí yẹn ò kì í ṣe òbí dáadáa. Ó yẹ ká wádìí irú òbí bẹ́ẹ̀, ká wá wò dáadáa. Ó jẹ́ bí ohun tí èmi fẹ́ sọ lénìí. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, á tún pàdé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ó dàbọ̀.